Sport, we are the best. Carnival Radio, Carnival Radio, Carnival Radio. We are the best. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. Good evening and welcome to Carnival News Update. I am Oluwadamilare Badmos. To begin the news this evening, the Osun State Governor Ademola Adeleke has relaxed the dusk to dawn curfew imposed on warning Ifon and Ilobu communities following the gradual return of peace in the areas. The governor had imposed a curfew on the communities following incessant communal clash that claims lives and destruction of property in the area in recent time. In a statement issued by the Commissioner for Information and Public Enlightenment, Kolapo Alimi, on Sunday, Governor Adeleke stated that the restriction of movement and now commenced between 10 p.m. and 4 a.m. daily, expressing satisfaction with levels of peace being experienced in the areas. Meanwhile, the National Association of Nigerian Students has raised the alarm over the incessant kidnapping of students of tertiary institutions in the country, calling on the federal government to tackle the menace which has made campus unsafe for students. The students' body also appealed to the federal government and all security agents to speed up efforts in rescuing the three female students of the Joseph Sarwuan Tarka University, Makurdi, Benue State, who were abducted on February 25th by suspected kidnappers on the university campus. However, in a statement by the National Vice President, Inter-Campus Affairs Felicia Akinbodunse in Abeokuta, the Ogun State capital, on Sunday said kidnapping of students off and on the campus has become an urgently trend and that must be tackled. The Oyo Osun Area Commands of the Nigerian Customs Service and the Economic and Financial Crimes Commission have joined forces to tackle illegal wildlife trafficking and growing threat with significant economic and environmental consequences. The agreement was reached over the weekend during a courtesy visit by the Oyo Osun Command's Comptroller, Comptroller Joseph Adelaja, to the EFCC Zonal Office in Ibadan, Oyo State. The details of the meeting were disclosed in a statement issued on Sunday by the command's public relations officer, Abdul Malik Akintola, and made available to the newsmen in Ibadan. Speaking at the event, Adelaja stressed the importance of curbing smuggling and financial crimes, which pose serious threats to the national economic and stability. He highlighted the needs for effective collaboration between security agencies to address those challenges. Adelaja commended the EFCC persistent efforts in combating economic and financial crimes, money laundering, and illicit trade activities that hinder Nigeria's economic growth. On the foreign scene, Israel has blocked the entry of all humanitarian aids into Gaza as it demands Hamas agree to a U.S. plan for a ceasefire extension. The first phase of a truce deal mediated by Egypt, Qatar, and the US expired on Saturday. Israel Prime Minister Benjamin Netanyahu's office said Hamas was refusing to accept a temporary extension proposed by Donald Trump envoy Steve Witkoff. A Hamas spokesman said blocking supplies to Gaza was cheap blackmail and a coup on the ceasefire agreement and urged the mediator to intervene. The ceasefire deal halted 15 months of fighting between Hamas and the Israel military, allowing the release of 33 Israeli hostages for about 1,900 Palestinian prisoners and detainees. On the interesting world of sport, the Rwandan Football Federation on Sunday announced the appointment of Algerian Adel Amrouche as the new head coach of Amavubi. Amrouche takes charge of the Amavubi from German tactician Torsten Spittler. The 56 years old managed Tanzania at the 2023 African Cup of Nations in Cote d'Ivoire. The former midfielder has also managed various national teams across Africa, including Burundi, Kenya, Libya, and Botswana. Amrouche's first game in charge of Rwanda will be against the Super Eagles of Nigeria. The 2026 FIFA World Cup qualifying match day 5 encounter will take place at the Amahoro Stadium in Kigali on Friday, March 21. And with that, we've come to the end of Carnival News Update. Thank you for listening. My name remains Oluwadamilare Badmus. You can download the Carnival Media app on Google Play Store and iOS App Store. Thank you for listening. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti mú àtúnṣe bá òfin ìṣèdè tó ń lọ lọ́wọ́ ní àwọn agbègbè méjì kan ní ìlú Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìfọ̀n àti Ìlóbù, lójúnà àti jẹ́ kí àlàáfíà ó fẹsẹ̀ rinlẹ̀ ní àdúgbò méjèèjì ọ̀hún. Gómìnà ló kéde ìséde yìí ní àdúgbò méjèèjì ọ̀hún nígbà tí ìrúkèrúdò ti bẹ́ sílẹ̀ tí ó sì mú àkùdé bá àlàáfíà àti dúkìá pẹ̀lú ẹ̀mí àwọn ènìyàn. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fún ọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ Kọ́lápọ̀ Álímì fi sóde lónìí, ó jẹ́ kó di mímọ̀ pé ìséde yìí ni yóò máa bẹ̀rẹ̀ láti aago 10 alẹ́ di aago 4 ìdájí. Gómìnà ṣàfihàn bí àlàáfíà ti ṣe jọba láti ìgbà tí ìséde ọ̀hún tó ti bẹ̀rẹ̀.
Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ yìí ti pariwo síta lórí bí àwọn ajínigbé ṣe ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga gbé. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí ló ti wá ké sí ìjọba àpapọ̀ láti wá ojútùú sí ọ̀rọ̀ náà. Àwọn akẹ́kọ̀ọ́ ti rọ ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ kánmọ́-kíá lójúnà àti lè dóòlà àwọn akẹ́kọ̀ọ́bìnrin mẹ́ta ti ilé-ìwé gíga Joseph Osuwaritaka tí ń bẹ ní ìpínlẹ̀ Benin tí àwọn afurasí ajínigbé jí gbé ní ọjọ́ 25 oṣù kejì ní ọgbà iléèwé wọn. Ẹni tí í ṣe igbákejì ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, Felicia Akínbọ́dúnṣe, ló fi àtẹ̀jáde yìí léde lónìí ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti jẹ́ kó di mímọ̀ pé jíjí àwọn akẹ́kọ̀ọ́ gbé nínú ọgbà iléèwé ti di gbọ́mọgbọ́mọ tí ìjọba àpapọ̀ sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival Radio. Ẹ lè dáńlódù áàpù ìkànnì yìí lójú òpó Google Play Store yín àti iOS App Store. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, kí ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún. Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Àwa ni àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́.
Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ìyá Bólú, ẹ bóde o, ọkọ̀ tí ó gbé wa lọ sọ́jà mà ti dé.
Ìyá Akin, wọn ò mọ̀ nílé lọ sọ́jà lónìí mọ́. Olúmọ̀ tún ti gbé ìṣe rẹ̀ dé. Bí ṣe ń ṣègbọ̀nsẹ̀ gburu bẹ́ẹ̀ ní ń bì. Ó tiẹ̀ ti wá sú mi báyìí o.
Ìyá.